Fùhádù tiẹ̀ náà bá ti wá bàjẹ́, ó ti báwọn, ó di wípé tètè rẹ bá ti ń gbọ́ iye mílíọ̀nù kan nísìn, ó ti báwọn, bóun náà ó ti dẹni tí ó rí irú mílíọ̀nù ní ọmọ rò. Tójú rẹ bá ti fojú rí owó tẹ́ẹ̀tẹ́ tá a fà kan jáde àbí olówó kan jáde tí ń bà nínú owó ń ta, gbogbo làákàyè rẹ̀ ò ní lọ́dọ̀ Ọlọ́run mọ́, ọkàn rẹ̀ ò ní sí pẹ̀lú Ọlọ́run mọ́, gbogbo ọ̀nà tóun náà gbà dà bẹ́ẹ̀ òun ni ó máa ṣe. Èyí tá a fi wá mà bẹ́ẹ̀, tí fùhádù bá ti wá kú, tí ó bá ti ní problem, ọkàn ti kú nù ni. Ọkàn ò ní gbọ́ nǹkan kan sábà pé nọ́ọ̀sì rẹ̀ tí ń lọ gbéṣẹ́ lọ láàbù fún òun ní nǹkan ti ṣe òun, nọ́ọ̀sì ti ní problem, mẹ́trọ̀ rẹ̀ ó ti ní problem, kò ní rí ẹni tí ọ̀ràn lọ ọ̀dọ̀ akílù mọ́, bèlè tí akílù ọ̀ sọ fún pé eléyìí da eléyìí ọ̀dà, yọkàn máa wọgbó lọ bẹ́ẹ̀.
Metro. Allah.
Òun lọ́lọ́run fi wá pé inú Alukurani wípé kíní kan
Wala taqifu ma laysa laka bihi ilmun.
laysa laka bihi ilmu, o ṣeun, inna sam'a wal basara wal fu'ada kullu ulaika kana.
والفؤاد كل أولئك كان عنه
Mas'ula.
La takifu ma laysa laka bihi ilmu.
مسؤولا. ولا تقف ما ليس لك به علم.
Ọ gbọ́dọ̀ dún bí ń tọ́ọ̀mà.
إن السمع
Tọ́ ọ bá ti mọ̀ wípé ọ bá fẹ́ pàdé Ọlọ́run dáadáa, òun ni ó dúró níbi ojú ọ̀nà tí o ò ní mọ̀ nípa rẹ̀.
Ọmọ trespass.
Má trespass.
إن السمع
Inna sam'a, torí etí rẹ̀ ni,
والبصر والفؤاد
àtọ́jú rẹ̀, wálé fọ́ àdà àti fọ́ àdù rẹ̀ tí à ń pè ní intermediary láàrin ọkàn àti làákàyè.
كل أولئك كان عنه
Kullu ulaika kana anhu mas'ula.
Ọmọ
مسؤولا.
Gbogbo ẹ̀ lábẹ́rẹ̀ lọ́wọ́ rẹ̀ pé bóun ní fọ́hádù ṣe bàjẹ́ mọ́ lọ́wọ́, ọ̀nà òun fọ́hádù ẹ̀ ṣe bàjẹ́, kí lóun ò tí fọ́hádù bàjẹ́ tó fi wá di pé ọ̀ búrẹ́kì wá já, ọwá ń lọ tó ọmọ ibi tó ń lọ mọ́.
Bẹ́ẹ̀ni,
Èyí ṣe tójú rẹ fọ́ tó rí nàrí àwọ̀ lọ́mọ mọ́. Èyí ṣe tètè rẹ di tọ́ gbọ́ ìró ẹni ó kéwú, ẹni ó há odi alukurani, ẹni wọn lọ hó di makọ́mà, ẹni wọn há alifiya, ẹni wọn sọ ẹ Buhari látò didi, tó há mọ́ àtàtì Málìkì látò didi. Èyí ṣe tí wò rí wọn mọ́. Fíkú masáyé bẹ̀rẹ̀ arúgbó, ẹni ó gbé gbogbo ẹ̀ṣẹ̀ rí, èyí ṣe ẹni ó há mú jídù, èyí ṣe tí wò rí wọn mọ́ tó fi wá já sí wípé ọ̀nà ànú rẹ̀ wá nù, ẹ̀yin náà wá ń tẹ̀lé, á béèrè ní tó fi mọ̀nù.
ẹ̀yin náà sì ń tẹ̀lé.
Ọlọ́run wá ní ẹni tí ọkàn rẹ̀ bá ti wá kú, tí ó sì lójú ọ̀nà Ọlọ́run mọ́, tí ò rí fàádù tí ó máa ràn án lọ́wọ́ mọ́, tọkàn bá ti wá kú bẹ́ẹ̀, Ọlọ́run nínú jahannama ni ó padà kányìn sí.
ولقد ذرأنا لجهنم كثيرا من الجن والإنس.
Walaqad zara'na li jahannama kathiran minal insi wal jinn. Walaqad zara'na li jahannama, Ọlọ́run ní a ti yọ̀ǹda rẹ̀ fún jahannama kathiran, ọ̀pọ̀lọpọ̀ minal jinni, inú àwọn àlìjànú àtàwọn èèyàn, a ti yọ̀ǹda àwọn kan fún nánú wa.
أنما كثيرا من الجن والإنس لهم قلوب لا يفقهون بها
Lahum qulubun la, lahum qulubun, wọ́n ní ọkàn, àmọ́ ọkàn tí wọ́n ní yẹn fòhádù rẹ̀ ó ti kú, ó ti kú, fòhádù ọkàn ò ṣiṣẹ́ mọ́. Ìgbà tí ó wá ṣiṣẹ́ mọ́, láàyè fúkàhó nàbí ha, ọkàn ò lè gbọ́ nǹkan kan yé mọ́, kò sí nǹkan kan tí ó gbọ́ mọ́.
لا يفقهون بها ولهم أعين لا يبصرون بها
Wọ́n sì ní ojú, fòhádù tí ń ṣiṣẹ́ fojú náà, òun náà ó ti kú, àyíbẹ̀kọ́.
Náà,
Ìgbà tí ó ti wá kú ni láà yubusiru nàbẹ̀ ha, ojú wọn ò lè ṣiṣẹ́ mọ́.
لا يبصرون بها ولهم آذان
Wọ́n sì ní etí, ìgbà tí fùhádù ti kú, láàyè sí márùn-ún nàbẹ̀ ha.
لا يسمعون بها
Bẹ́ẹ̀ bá ń pè pé bí ẹ ń lọ ni ẹ wáyé mọ níwọ̀n, ẹ ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́, aláwọn ajákùn àwọn ọ̀dẹ̀ máa sọ rọ́bìsì lẹ́nu.
wọn ò já ni,
Àwọn ajákùn ẹ̀ wọ́n àdẹ̀ já, wọ́n àdẹ̀ já,
أولئك
ló kà ní wọn.
ló kà ní wọn. Bẹ́ẹ̀ bá wájá ṣé tọ́lọ́run bá ọba Ọlọ́run bá dáyàn lọ́lá, èèyàn máa Ọlọ́run náà ní òun fẹ́ kọ́ wọn máa rí àpẹẹrẹ ọlá tóun dá. Èèyàn ń bo lọ́lọ́run ti dá ọ lọ́lá. Kọ́mpìnì wo ni kọ́mpìnì rẹ tọ̀rọ̀ nù? Ibo lọ stéètì wo lọ hẹ́ẹ̀dì? Àyẹ̀wò náà fi ọ́ sí l'Àbújá tó fi dolówó? Ọ̀gbọ́ ẹni ọgbọ́dọ̀ máa fara pamọ́ jù láyé àfa ni, tọ́ra àfa ò ní bísínẹ́sì kan tí ń ṣe ju kéwì náà lọ. Kéwì yìí sì ní kò sówó mẹ́ẹ̀.
Tọ́mọ̀tì àwọn pè àwọn afá pé káwá declare asset wa, bó la fẹ́ ṣe.
Tọ̀ kéwì yìí ní kò sówó mẹ́ẹ̀.
Kàlámù àti tàdá lámọ̀ sí orí ìgbà àbí àwọn tíra àbí tẹ̀sùbá táǹkà.
Ṣé kálámù lá ní ó bí owó yìí ni? Àbí tíra táǹkà, àbí tẹ̀sùbá? Bọ́ọ̀ sá ẹgbẹ̀rún tẹ̀sùbá ní 40 ọjọ́ tó ọwọ́ kálúwà, bọ́ọ̀ jáde tó ọ̀bá ní tí àwọn jẹ̀lẹ̀ bí ọmọ akọ́nà ni.
Ebi ọ̀pá òlèdè 1,000 nǹkan tara ẹni.
Ò lérí kankan.
Irọ́ ni.
Bó o sì kọ́ máa ń kéwú látàárọ̀ dalẹ́, ó ti yé báwọn ọkọ́ máa ń kéwú gbẹ̀yìn ń rọ ẹnìkan ò ní kí ẹ ẹ lẹ́mẹ̀ẹ́.
Kò sí.
Ó ti yé bó o ṣe wá sí tó kékékékékéké látàárọ̀ dalẹ́, ẹnìkan ò ní pé ẹ lẹ́mẹ̀ẹ́ ni, ọ̀sẹ́ni tí ó fún ọ. Ó ti yé, ìwọ lọ mọ ọ̀nà míì kó wá lọ mọ ọ̀nà míì tá à ń rìn tá à fi ń rí tọrọ kọ́bọ̀. N tá a wá ń sọ ni wípé ẹni ọba wa já àfà tọ́ a mọ̀ wípé ò ní kọ́mpìnì kankan tí ń bi owó wá. Àwọn tó ní kọ́mpìnì gan ò ní náwó nínàkúnà. Àwọn tù yín nu.
Bẹ́ẹ̀ni.
Ẹ lè rí wọn kó dòde kó máa bá ná owó.
Láíláí.
Wọn láfi ṣe owó. Àwọn káwọn àyànú ni wọn ní láfi ṣe owó. Kọ́mpìnì rẹ̀ ó tún lè ṣe kan sọ́nà báyìí ní kọ́mpìnì ẹ̀. Ẹlòmíì ní àwọn káwọn àyà kí ni wọ́n á tún wá nígbà wọn ń gbé èrè ń gbé òrèrè ń bì kan, ó tún lè fi establish omi nǹkan sáà ní máa kó títì kọ́ máa dá títì lọ. Ìjọ lọ pàdé wọn lóde.
Àbí patí.
Ìjọ lọ pàdé tùyí ń patí, ìjọ lọ pàdé káwọn àyà ń patí. Kọ́dà àwọn Dangote tí wọ́n ti ní òpin owó láyé tí wọ́n ò lè tòṣì má, tòun ti bẹ́ẹ̀ náà ò lè bá wọn fún ọmọ bà náà, kọ́ máa bà náà o.
Owó.
Àwọn yìí wọn transfer làwọn yìí wọn tiẹ̀ ná, àwọn yìí wọn máa kówó kí mọ́. Ọgbọ́.
Wọn gbọ́dọ̀ mọ́ kó.
Àwọn gbọ́dọ̀ kówó kí mọ́. Ejò lórí tí wọ́n ń bà náà owó ń bẹ́ẹ̀. Àmọ́ ìwọ tó o ṣiṣẹ́ kan ju iṣẹ́ mímọ̀ yìí lọ, iṣẹ́ mímọ̀ yìí sì rí iṣẹ́ tọ́lọ́hun ni, kì í ṣe iṣẹ́ ayé. Ọgbọ́.
Bẹ́ẹ̀ bá rówó ń bẹ́ ìní.
Béèyàn bá rówó ń bẹ, Ọlọ́run fi sèní fún ọ. Níta wá ń sọ̀rọ̀ pé tọ́ ọ bá wá padà wá rin ọ̀nà kan láti fi rí owó torí kébi má bàa pa ọ́ lójú ọ̀nà dáwà tí ọ wà, ọ̀nà ọ̀hún náà àròjọ rẹ̀ o. Gbogbo ọ̀nà tá à ń tọ̀ yìí àròjọ ẹ̀ o. Gbogbo jálàbí tá à ń ṣe yìí àròjọ jálàbí o.
Túláàsì.
Òtí ọgbọ́n aláròjọ lọ́kọ̀ọ̀kan o.
Ẹjọ́ kọ́ pọ̀ jura wọn.
Ah!
Ẹjọ́ pọ̀ jura wọn lọ.
La ilaha illallah Muhammadu.